Àti gòkè ẹ̀dá láyé òkun fún wàhálà. Àti gòkè ẹ̀dá láyé òkun fún fìtínà. Ẹni bá fẹ́ jẹ́ nǹkan, á rí nǹkan.
ojú ẹ̀ Ìjọba Nàìjíríà, eléyìí tẹ́ ẹ lọ stop ìyẹn náà dá bẹ́ẹ̀, subsidy dá, àmọ́ kan wà tó burú ju subsidy lọ. Ó làwọn tí ń gbowó lé ọjà yìí, ń gbowó lé ọjà yìí. Ìjọba tó bá fẹ́ kí economy òun balance, yóò gbé control price jáde. A ti ń lo control price ní Nàìjíríà láyé dí àgbọn Babangida ló dé, ló fagilé, tó ní kó kálukú ọmọ tajà níye tó wù. Ara tó majority tó cause inflation fún Nàìjíríà nù. Apá wa ká gbogbo ẹ̀ mọ́. VDM, Very Dark Man, òun ló lọ sí China. Ẹ lọ wo àwọn àṣírí tó gbé jáde. Ní tí wọ́n rà lọ́hùn ní 3 million, wọ́n ń tà bí ní 11 million. Ẹ dákun, ṣé 10 10 million náà fi ń gbé márúwá kọ̀ọ̀kan dé Nàìjíríà ni? Ìjọba ló máa challenge wọn. Gbogbo nǹkan tó jẹ́ imported good, àwọn ọjà tí ń kó wá látòkè ògùn, ìjọba ètò ojúbọ, èló ni wọ́n rà lọ́wọ́, èló ni wọ́n ń ta fún wa, èló ni wọ́n? Fóònù tí ò yẹ ká máa rà ju 30,000 lọ, à ń rà ní 300,000. Èló ni wọ́n ń ta lọ́wọ́, èló ni wọ́n ń ta bí? Kí ló dé tí wọ́n fẹ́ rẹ́ wa jẹ? Ìyẹn ni rí bẹ́ẹ̀. Onímọ́tò náà gbówó lé tiẹ̀, ẹnì kò sẹ́ni tí ó challenge ẹ̀. Elépo gbówó lé, aláta gbówó lé, àwọn àfáà náà gbówó lé tiwa, ó kálukú gbówó lé tiẹ̀ pé tá a bá dàrú, ẹja bá ẹja bàjẹ́ látòkè. Ìjọba Tinubu, iṣẹ́ kù sí yín lọ́wọ́. Iṣẹ́ gidi ni VDM ṣeun. Ẹni tó yẹ kẹ́ ẹ̀ invite pé áá bíjọba Amẹ́ríkà bá rẹ̀ ní tí ń dẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn wò, wọ́n invite, kì í ṣe láti pocket drug. Ọmọ olórin kan náà ebe ní kò náà ọmọ monitor àwọn tí wọ́n ń ṣe drug. Ẹ gbéṣẹ́ fóun náà, ẹ keep ẹ busy lórí kó máa tú àṣírí ọjà fún wa ní Nàìjíríà kí inflation yóò lè wálẹ̀. Ẹ dákun, ṣé dọ́là náà ló bá rẹsì? Ṣé dọ́là náà ló bá ẹ̀wà, ló bá àwọn oúnjẹ tá ń produce ní Nàìjíríà tí tálíkà fífẹ́ máa kú sí títì? Bẹ́ẹ̀ lómi bá kọjá báyìí, ó ní wà láì wọn jẹun látànà, wọn jẹun láti jẹta. Bẹ́ẹ̀ bá fún yàn ní ₦100, kò ní mí nì. Subsidy kọ́ ló affect gbogbo ẹ̀. Ẹ rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń gbé owó lọ́jà. Wọn ò bẹ̀rù Ọlọ́run. Ní ọba bẹ̀rù Ọlọ́run láfọlọ́run bẹ̀. Bá a bá ń sọ̀tàn ànábì wí báyìí, àdìsí wí báyìí, Umaru sọ báyìí nígbà tiẹ̀, kò nítumọ̀ torí kò sí bẹ̀rù Ọlọ́run lọ́kàn majority ọmọ Nàìjíríà. Bó ń kálukú ó ṣe jẹ́ ló ń kálukú ń bá kiri. Ìjọba, ẹ rí sí ọ̀rọ̀ price control, ẹ sì rí sí ọ̀rọ̀ ń tà ń jẹ sẹ́nu. Fake lọ́pọ̀ jù ní oògùn wa, fake lọ́pọ̀ jù ní oúnjẹ tá ń jẹ làwọn èèyàn fi ń kú, ní kidney fi pọ̀ jù. Láti gbà tọmọbìnrin tí ń control NAFDAC ń jọ sí, mo ti gbàgbé orúkọ ẹ̀, tó ti kú, ààrẹ nìkan tó lè tún ṣe iṣẹ́ tọmọbìnrin yẹn ṣe mọ́, àgú ilé àbí kí ni wọ́n ń pè, ààrẹ nìkan tó tún tó jẹ́ akin tí ó fẹ̀mí ara ẹ̀ lẹ́ẹ̀pẹ́ tẹ́ bá pa àwọn ẹ̀ pa wọn àtìtún rẹ̀ lòmíì. Ìjọba Bọ́lá Tinubu, abẹ́ Ọlọ́run, ìjọba yín ò ní dàwó. Àmọ́ ẹ dákun, ẹ mójútó gbogbo àwọn aspect kan máa gbowó lọ́jà bíi wèrè yìí. Research ńlá kan ní VDM lọ ṣeun. Ẹ invite ẹ, ẹ jọ kó fún yín ní report tó lọ ṣe. Ẹ Dora Akunyili ó káre. Ẹ jẹ́ kó fún yín ní report tó lọ ṣe, yóò wúlò fún yín. Ẹ ọ̀nà rẹ̀, ẹ pẹ́lẹ́. Ẹ má wo ti àwọn tó jẹ́ pé àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jòǹtolo, ìyẹn lọ bẹ́ẹ̀. Ọmọ akéwùgbẹ̀rù wí tó o.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó o.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la Olúwa.
àyàfó Bàbá mi dáadáa, Dr. Awa Ibrahim, akínyìn, ẹkú ayẹyẹ ọjọ́ òbí lẹ́nìí. Dr. Awa Ibrahim, ọkọ Manara, Dr. Awa Ibrahim, Àbí Ọlọ́run fún yín, ẹ̀ ní parẹ́. Oore ọwọ́ yín ó pọ̀ sí, ìbùkún yín ó pọ̀ sí, tójúmọ́ lẹ́ẹ̀mọ́ pọ̀ sí nínú oore. Àláfíà ò ní wọ́n yín, ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́ lábàríkà alukur'an. Bàbá wa tá a ní bàbá ìdùnnú.
Bàbá ìdùnnú.
Àwọn àgbà yìí tá a ní kò ní rẹ̀.
Kò ní ra
Ọlọ́run tó dá ẹ kò ní mú ẹ.
Kò ní mú ẹ.
Ẹni bá fẹ́ mú ẹ kò ní.
Kò ní rí ẹ mú.
Ẹ̀mí gígùn
Olúwa bá wà fún ẹ.
Àlàáfíà Olúwa bá wà fún ẹ.
Ó ti lówó kò ní mọ́ má jẹ́ òkan ẹ́. Àmín.
Ẹ̀rín ọ̀tá
ò dá má fi ṣàdánwò.
Àtúbọ̀tán rere fi ta.
Lọ́rẹ̀.
Bàbá wa Dr. Awọ́pàá yìí.
Àtúbọ̀tán rere fi tayé lọ́rẹ̀.
Àtúbọ̀tán Happy birthday to you, bàbá o.
rere fi tayé Happy birthday to you. We wish you many happy returns.
Happy birthday Ó tún yá.
to you. Happy birthday to you, Happy birthday to you.
bàbá o.
We wish you many happy returns. Happy birthday to you.
Aṣàdúrà lọ́pọ̀lọpọ̀ fún bàbá wa agbára omi lórí ilé tuntun tọ́lọ̀ ń kọ́ fún wọn. Ọlọ́ba àfàlùbáríkà sílẹ̀. Kò ní í ṣe ní ilé parí ẹ̀mí pin o. Ẹ̀ tún kọ́ mi, ẹ̀ tún kọ́ mi lẹ́yìn ilé. Ìyá ara yín ò ní tán, àlùbáríkà ara yín ò ní yòrò, táwọn ọmọ òjù ti yín lọ lójú ẹ̀mí yín. Wọlá àti tóbi alukur'an. Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Acres of land ló fẹ́ rà, 100 acre, 500 acre, 200 acre, àní tó pọ̀. Ọ̀nà Ìbàdàn sí Èkó, ọ̀nà Ìbàdàn sí Ṣẹ́yìn, ọ̀nà Ìbàdàn sábẹ́kúta, àní rẹpẹtẹ níbẹ̀. Iye tó o bá fẹ́ ni kò sọ, ilẹ̀ tó dẹ̀ fọkànbalẹ̀ ni. Àjì 2025, ẹ tẹ̀lé lè ṣe 2026, ẹ tẹ̀lé lè ṣe Akéwùgbà Gold. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀ lọ́dọ̀ wa, ẹ dákun, ẹ speed up láti sanwó. Ìjọba National Commission ti gbé gbèdéke lé ìgbà tówó gbọ́dọ̀ dà. Mi ò rò pé tó sùn 2 mọ́ báyìí. Bákan náà, Saudi Arabia ti dín quotation Nàìjíríà kù, allocation Nàìjíríà wọn ti dín kù. Àjọ̀dún yọ̀fẹ́ lè díẹ̀ o, bíi 30,000 ní ẹja kù lórí allocation Nàìjíríà. Ẹni tó bá ní àjì lọ kó tètè sanwó ni. Ọlọ́run ó ṣe lára fáàrọ̀rùn. Umura December, ẹ tẹ̀lé wa lọ, Ọlọ́run ó ṣe nírọ̀rùn. Umura Ramadan, ẹ tẹ̀lé iléeṣẹ́ wa lọ. Ẹni wọ́kọ̀, ẹni wáyà, ẹ message wa lórí WhatsApp number. Ọ̀pọ̀ èèyàn náà ń pè wá nowadays tí mi ò kí ń gbé direct call. By the time tí mo ń gbé direct call, mo rí pé àwọn èèyàn abuse opportunity yẹn. Ẹni tó bá pè wá tá a bá gbé message, tó bá necessary, á pè ẹ́ padà. Ẹ message wa, ẹ instead call, call, call every seconds láì jẹ́ pé yẹn ò ní nǹkan láti ṣe láyé. Àwọn èèyàn tó wá abuse opportunity yẹn. 0057818180. Àti Christian àti Muslim ńlá ń ṣe lórí lọ́kọláya. Àmọ́ àní jẹ́ kẹ́lẹ́sìn mi ọ̀fẹ́ lẹ́sìn mi, ẹ̀sìn ara wọn ni wọ́n jọ fẹ́ra wọn. Ẹ̀yin ará UK, a nídìí àwọn young ladies tí wọ́n fẹ́ ọkọ. Àwọn ọkùnrin pọ̀ lórí platform wa. Ẹ̀yin ará Amẹ́ríkà, àwọn ọkùnrin pọ̀ lórí platform. Ẹ̀yin ará Europe, ará Arabian countries, African countries, gbogbo yín, ẹ message wa, ẹ kàn kọ́ "I need a good wife, I need a good husband." Ọlọ́run ó dẹ̀ provide fún yín. Ní Nàìjíríà, aláwọn obìnrin tó pọ̀. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fẹ́ fi ọkọ, tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ fẹ́ yàwó, tẹ́ ẹ fẹ́ ṣe sìnà, ẹ message wa 00578181. Ẹ mọ́ ọmọ yín wálé kéwu wa àti school wa, àwọn ọmọ náà lálùbáríkà jà wá náà lọ. 0057818180.